Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú ló mọ́ gbogbo alẹ́ ní. Mo kí Olódùmarè, Olódùmarè ọba àjíkí ayé, Ọlọ́run ó ṣé o, àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún lórí Yorùbá Nation pé ó ń tẹ̀síwájú. Nípa Yorùbá Nation, ìdàgbàsókè là ń lọ, àní ṣubú dànù, àríbá tí àrọ́nà gbígbà. Mo kí gbogbo àwọn lọ́ba lọ́ba, àwọn lọ́ba lọ́ba, mo kí yín pé ẹ kú dìde. Mo wá kí olóyè Sunday Igboho, ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin ọmọ Odùduwà parapọ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ sáré bá yín sọ̀rọ̀ ní kíákíá. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní kíákíá báyìí, gbogbo amókí o, a kú iṣẹ́ takuntakun àti délẹ̀ lérí. Yorùbá Nation ti dúró, Yorùbá Nation ó ti dúró. Orúkọ tèmi ni Ọba Dr. Fámilúgbà Gbẹ̀ngà Táìṣe, tí gbogbo yẹn mọ̀ sí Ọ̀túnba Gbẹ̀ngà Táìṣe, òòṣà mọ́lẹ̀mọ́lẹ̀, apàṣẹ Ọ̀ṣun òṣàgbáyé. Ẹ jọ̀ọ́, mo rọ gbogbo wa, ẹ jẹ́ kí oníkálukú àwa Yorùbá ká dúró sí ààyè ara wa. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ kí a parapọ̀. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé àwọn Ìgbò, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká parapọ̀, kí àwọn ṣe tiwọn lọ́tọ̀, ká ṣe tiwa lọ́tọ̀. Oníkálukú dọ́mú ìyá ẹ̀ gbé, oníkálukú kó ṣe kí ni o, kó dọ́mú ìyá ẹ̀ gbé, kó oníkálukú dọ́mú ìyá ẹ̀ gbé ni o. Oníkálukú wa kó dọ́mú ìyá ẹ̀ gbé. Àwọn Ìgbò, a lè bá wọn ṣe o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìran tí mo rí àti Ifá sọ̀rọ̀ láàárọ̀ yìí o, èdè lọ́jọ́ àánú o. Gbogbo ọmọ Yorùbá, ara ànúgbà o. Yorùbá Nation ti ṣeé ṣe o, ó ti dúró, ó ti dúró. Yorùbá Nation ti dúró o. Àwa ní ká mọ̀ nǹkan tá a ṣe o. Ẹ má jẹ́ kí a gbàbọ̀dè fúnra wa o. Àwọn Ìgbò, ìkan tí mo rí fídíò ọmọkùnrin kan tó ń sọ pé Yorùbá Nation, tó tún sọ pé Biafra, kó ní kálukú ṣiṣẹ́ lọ́tọ̀ọ̀tọ̀, kí Yorùbá dá dúró, kí Ìgbò náà dá dúró. Ẹ má kó papọ̀ o. Ah, tẹ bá rí nǹkan mi sọ pé àwọn Ìgbò ò dá o, wọn ò tún dá o. Àwọn Ìgbò ò dá o, wọn ò tún dá. Àwọn Ìgbò ò dá. Torí tẹ bá tí ẹni tó bá ń gbọ́ mi, tó bá wo, tó bá yẹ pé ẹni tó ń travel out dáadáa ni, nǹkan tí mo sọ ayé gbogbo country pátápátá ni àwọn Ìgbò ti bàjẹ́. Àwọn Ìgbò ti bà gbogbo ẹ̀ jẹ́. Orúkọ àwọn ló kọ́kọ́ bà Nàìjíríà jẹ́, tó borúkọ Nàìjíríà jẹ́, tí ò jẹ́ Nàìjíríà mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tí Yorùbá Nation ti dá dúró, ẹ má parapọ̀. Sunday Igboho, àwọn Biafra, wọ́n ṣe bí wa o, wọ́n ṣe brother wa o, wọ́n ṣe brother wa o. Ẹ jẹ́ ká tẹ́tí wa, ká mọ̀ ká tá à ń ṣe o. Wọ́n ṣe brother wa. Tí ẹni bá mọ nǹkan tí mo sọ, tí mo bá gba ṣọ́ọ̀bù kan sẹ́gbẹ̀ẹ́ ibì kan tí Yorùbá wà bẹ̀, á lé Yorùbá ọ̀hún, àgbà Ìgbò ẹgbẹ́. Ní gbogbo orílẹ̀-èdè àgbáyé, kò síbi tí orúkọ àwọn Ìgbò ti ní stay. Orúkọ wọn ti bàjẹ́. Mi ì fẹ́ ká papọ̀ o. Ẹ má jẹ́ ká papọ̀ tí pa fẹ́ fi jàjà ká fi irọ́ o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti dá dúró, ẹ ti dúró. Yorùbá Nation ti dúró, kò sí kankan mọ́. A ti jàjà yìí, a ti jàjà jégé. Ẹ má jẹ́ ká fọwọ́ ara wa lọ gbé nǹkan tí ò dá o. Ẹ má jẹ́ kí a fọwọ́ ara wa lọ wá nǹkan tí ò dá o. Ẹ má jẹ́ kí a fọwọ́ ara wa lọ tú nǹkan tí ò dá. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín. Àsìkò sí fún ìbáyìí, mo sáré sọ̀rọ̀. Mo bẹ̀ yín o, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ yìí, mo bẹ̀ yín o. Yorùbá Nation ti dúró. Biafra kó lọ kán ṣiṣẹ́ tiwọn. Ẹ̀yin àwa ọmọ Yorùbá, ká ṣiṣẹ́ tiwa. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ kọ́ lọ́mú ìyá ìgbé. Gbogbo ẹ̀yin ọba lọ́ba, gbogbo ẹ̀yin ajàngbara tá a jọ ń jà, ẹ jọ̀ọ́ o. Ẹ̀hẹ́ ẹ̀ tó bá ti dọ̀la, Màá tún sọ ní live gbogbo yín láago 6. Ẹ ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ lọ́la fáwọn ọmọ Odùduwà. Ó ní iṣẹ́ ibi àti dé, àti dé àṣeyọrí, àti ṣàṣeyọrí o. Á dára fún wa o. Ó rí bẹ́ẹ̀, ọ̀ṣẹ́ bẹ́ẹ̀, àṣẹ́gun.